Mo fẹ́ tọrọ. Ah. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo. Ah.
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o, wọ́n ní kó gbàṣẹ
Torí gbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ ẹ wà léwe, musician ni yín.
Bẹ́ẹ̀ni. Tó yẹ pé ọmọ boy ni.
Ọmọ bọ̀yì.
Ah, máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi textile tán ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó. Ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé, "Ah, lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè." Mi rẹ́ ní kankan. Kò sẹ́gbọ́n tó advice mi. Kò sí àbúrò, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ilé ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí n bá dẹ̀ ti change, aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan, màá ti kó dání. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Hey!
Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Torí mo mọ̀. Pastor, ah, I've stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Because girlfriends are uncountable.
Ah!
So mi lè mọ èyí tí mo ṣẹ̀.
Ẹ̀mí mímọ́.
Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣẹ̀. So nílùú òyìnbó ni mi, I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó ní tó dẹ̀ bímọ. Àtọ́ni ẹ̀gá àtọmọ mi rí wọn.
Ah!
Ah, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi. Ìgbà ẹ̀mọ́ ní. I am now a changed person. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá Suebebe, ìkan lára àwọn Nollywood tí ó ń sick tó ń gba àánú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ Àgbàlá Gabriel. Bọ̀ mo kọ̀ wá ní mo rí fídíò bàbá Suebebe tẹ́ ẹ̀ sunkún, ẹlẹ́ǹtọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn tẹ́ ti ṣe, àgàgà àwa obìnrin tẹ́ ẹ ti gbé, torí pé ìyàwó kan kú kọ́ńbọ̀dù nígbà táyé ń yẹ yín. Bàbá Suebebe, sorry for your condition. Ẹ àgbà tí ń dé, tágbà bá ti ń dé to some certain age, oríṣiríṣi sickness ló máa ń jáde. A dúpẹ́ lọ́wọ́ gba àwọn tó dáwó fún yín fún ẹ̀tì yín. Ẹ wá ní nígbà táyé yín, táyé ń yẹ yín, bàbá Suebebe, kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ ni. Kì í ṣe pé wọn ẹ̀rẹ́ ẹlẹ́ẹ̀rẹ́ yàn advice yín, no, wọ́n advice yín, ẹ gbọ́, torí ẹ máa ní wọ́n ń jealous yín nígbà yẹn ni. Wọ́n dẹ̀ ní tára ilé yín bá ń jẹ kòkòrò tí ò dáa, tá a bá wí fún kùrùkẹrẹ ò ní jẹ́ ká sùn. Ẹ ti rí sìn, wọ́n sọ fún yín gbà yẹn, ẹ gbọ́, kùrùkẹrẹ yín báyìí ti ń disturb everybody. Ẹ wòra yín bẹ ṣe rí. Èwo lẹ́kún tẹ wá ń sun lórí social media for forgiveness? Ǹjẹ́ mo yé ayé tẹ́ ti bàjẹ́? Ẹ̀yin náà ẹ máa gbọ́rọ̀ lẹ́nu yín. Ẹ ní ẹ ti ní ìyàwó tó bímọ fún yín tó wà l'abroad, àti ìyàwó àtọmọ, ẹ ò gbúrò wọn mọ́, ẹ mọbi tó wà. Shame on you, sir. Ǹjẹ́ mo yé àwọn èèyàn obìnrin tẹ́wé pé bẹ́ẹ̀ ṣe ba ayé ẹ̀jẹ̀ láti yọ ọdún yẹn títí dèní, kò rí mi, ayé ẹ̀ ò come back to normal mọ́. Àìmọye tá ti bá ràbàràbà yẹn tá ti bá kú. Ẹ wá lẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn obìnrin. Ọ̀rọ̀ àwọn obìnrin foríjì yín kọ́.
Ẹ tọrọ àforíjì, ẹ kọ́kọ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Tẹ bá tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, ẹ wá tọrọ àforíjì lọ́wọ́ ẹlẹ́dàá àwọn obìnrin gbogbo tẹ́ ṣẹ̀. Bóyá ẹ jẹ́ rí ìdáríjì. Ẹkún tẹ̀sùn tí ò lómi lójú, ẹkún àbòsí, ẹ ń fẹ́ ká pity yín. Gbogbo èèyàn lè pity yín torí bí a ṣe ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àgbàlá Gabriel sà, ẹ jẹ́ ṣẹra ṣẹra, ẹ jẹ́ rọra, ẹ jẹ́ rọra. Àgbàlá Gabriel, à ń pariwo fún yín. Èmi náà ti rí àwọn ẹlòmíì tẹ́ ẹ̀ help, ṣùgbọ́n lẹ́yìn tí Suebebe yìí, ẹ ní sinmi ṣá. Ẹ tí mọ lólú bí Yorùwùdù, àwọn eléyìí ti cast. Ọ̀pọ̀lọpọ̀ wọn òróró ni wọ́n jẹ́. Wọ́n pọ̀ nínú Yorùwùd. Àwọn tó lálùbáríkà tó wà responsible, wọ́n dẹ̀ pọ̀ lọ ṣalálu ń bẹ̀. Ṣe rí àwọn kan, wọ́n pọ̀ tọkọ̀ wáyé òfàtàdánù bẹ̀. Gbogbo ẹ̀yin ìran mi tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ṣé ẹ rántí àwọn people yìí nígbà tí wọ́n campaign fún APC last year? Kò ń sọ̀rọ̀ last year nìkan, every 4 4 years ni wọ́n máa ń campaign. Bẹ́ẹ̀ ṣe rí wọn tán wá ń tọrọ owó lórí social media, tó ń sunkún ẹ̀sìn sìn. Ẹ jẹ́ kí next kí 4 years míì tún ti pé fún governor àbí president, ẹ tún máa rí wọn pẹ̀lú gbálẹ̀ òfò. Ẹ rí wọn wá kóra wọn jọ síbẹ̀, wọ́n á máa wíwíkúwìí, wọ́n á máa fọ̀fọ̀kúfọ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ gbogbo wọn tó wá ń tọrọ owó, tó sọra wọn di beggar sórí social media, kí ló dé tó lọ bá àwọn politicians tó ń ṣiṣẹ́ fún? Torí àwọn politicians lẹ́ ń ṣiṣẹ́ fún. Ǹjẹ́ ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi nísìn, bá mi dárúkọ, mo lè má rántí, mo dẹ̀ lè má mọ̀ kẹ́yìn mọ̀, ṣùgbọ́n bá mi kọ́ síbi comment section tó ṣe ń gbọ́ mi yìí. Ìjọ ní ipa kan tí àwọn ọmọ Yorùwùdù tí wọ́n kó fún ìtẹ̀síwájú ìran Yorùbá? Ǹjẹ́ ó ní àwọn kọ̀ọ̀kan tá à ń complain pé ó kù díẹ̀ káàtó tí àwọn Yorùwùdù tí wọ́n kóra wọn jọ? Bó bá jẹ́ ìjà ẹ̀sìn gan lásán tí a sọ pé à ń jà tó ti fẹ́ gbé wọ inú ilẹ̀ Yorùbá nísìnyí, nítorí àwọn ọmọ àlè kan tó ń gbowó lọ́wọ́ àwọn Arábù tọ́lá àwọn sọ fẹ́ fi gbogbo ilẹ̀ Yorùbá kan máa ṣẹ̀sìn kan, ibo ló ti fẹ́ ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ rò wípé àwọn ẹlẹ́sìn tó kù wọ́n á keep quiet, wọ́n ìjẹ́ kọ́ sì máa wò wọ́n. Ìjọ wo bóyá lẹ mọ̀ wípé Yorùwùdù yín, ẹ lè ẹ nípa tó ní agbára tẹ lè kó fún ìtẹ̀síwájú irú ìyẹn gan lásán? Tẹ́ ẹ bá bára yín ṣe mítì, tẹ́ pera yín jọ, tẹ́ ẹ wá ṣe kó jẹ́ pé protest, kó má tẹ̀ jẹ́ protest, kẹ́tì ẹ̀ lùlù kẹ́ má ṣe káàkiri, bó jẹ́ ní Lagos State or anywhere, wípé àwa ò fẹ́ jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé àní máa pariwo yín pẹ́ ṣe dáadáa? No, àfi ká ẹ gbà ṣáá, ẹ dẹ̀ fi movie yẹn fi ba ayé jẹ́, bọ̀rùn sí jẹ́. Ẹ̀yin lẹ́ ń kọ́ àwọn ọmọ kéékèèké sí bọ́n ṣe máa gbàjẹ́ láti kékeré àtòṣó. Ẹ̀yin lẹ́ ń kọ́ wọn bọ́n ṣe máa bọ́kùnrin àtobìnrin á máa lò pọ̀, ọkùnrin àtọkùnrin á máa lò pọ̀, obìnrin àtobìnrin. Movie yín náà ti ń kọ́ bọ́n ṣe máa máa pomi kẹ́míkà pọ̀ tójú alẹ́ rí inú movie yín ni. Bí wọ́n ṣe ń mú ìbọn tán kọ̀ǹkì ẹ̀, ẹ̀yin lẹ máa kọ́ wọn bọ́n ṣe máa lọ rob, bọ́n ṣe máa wọlé, bọ́n ṣe máa plan, bọ́n ṣe máa di adigunjalè. Ẹ̀yin lẹ ń kọ́ wọn. Nǹkan burúkú tẹ̀ ń kọ́ àwa àti àwọn youth àti gbogbo wa pátápátá, youth lèmi náà, àtàwọn àgbàlagbà wa. Nǹkan tí movie yín ń kọ́ wa, ó ń ba society wa jẹ́, ó ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ tún ṣe tán, à tún wò ó, ẹ mẹ́kọ̀ owó tẹ bá tún wá ṣayé rádaràda, tẹ jayé ayé fàmílétè tuntun, ayé tí Ọlọ́run ò fún yín, torí ẹ fẹ́ belong gẹ́gẹ́ bíi ti Suebebe tó ń tọrọ ní die minute yìí sìn ipe nígbà ayé òun, inú ilé òun dàbí ibi tó ti textile industry ní àti bàtà, torí ó ń show off ńgbà yẹn, ó ń kọrin, ó ń jó lẹ́yìn, ó ń kọrin lẹ́yìn bàbá Sànní àbó ń jó ń bẹ̀, ó tún wá yí sínú movie industry gbogbo ẹ̀. Olóhùn òmò òun rò pé òun jayé ni, kò yé òun ni. Ọ̀pọ̀lọpọ̀ yín sì ẹ ṣe tí bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ àgbọ́dànù lẹ máa gbọ́, ẹ ní fẹ́ lẹ́nu látara ẹ̀. Àìmọye yín tó ń kú silently inú yín sìn. Ìyìn méjọ́ tí tẹ́mi ṣe torí ẹ̀ wá ni wípé ẹ̀yin Yorùwùdù, ẹ ṣọ́ ara yín tí orí ò bá fẹ́ ta yín. Kì í ṣe gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín wà tó jẹ́ pé olóríire ni wọ́n, mo mọ̀ wọ́n. Wọ́n wà responsible bàjẹ́, wọn kọjá àyè wọn, wọn ṣe competition, they are living their life. Wọ́n respect profession wọn, just like wọ́n mọ̀ wípé bíi ti banker, bíi ti doctor àti some other profession náà ni wọ́n jẹ́. So wọ́n ṣe làwùlàwù bíi titi yín tẹ̀ ń ṣe competition. Ṣé tí ẹ̀rọ àwọn tó náà ṣẹ̀ṣẹ̀ ń wọ industry lẹ́nu, àwọn sisters yẹn, àwọn eléyìí mi mọ̀kàn tí mo lè fi qualify wọn. Wọ́n fẹ́ join industry lẹ́nu, gbogbo àwọn Adékúnlé Adékọ́lá àbí Tìjàní, gbogbo wọn látòkè désàlẹ̀, Fẹ́mi Adébáyọ̀, gbogbo wọn pátá náà máa fẹ́ fẹ́ pátápátá tètè kọ́ lè sọ, kọ́ lè tètè loud, torí pé in the next 3 months tó wọlé yẹn, ó fẹ́ release movie, ó fẹ́ di producer, ó dẹ̀ fẹ́, ó fẹ́ ní irú òkìkí tí àwọn tó ti wà ń bẹ̀ bíi 2 decades tán ti pay many prices. Òun ò ready àti pay, ó fẹ́ ga ju gbogbo wọn lọ. Ó ń ṣẹlẹ̀ ní everywhere náà. Ṣẹ́yìn nìkan ni tẹ́ wá da wèrè, tẹ́ ya wèrè sórí social media, tẹ́ jẹ́ kára rí mú mi?
Ṣé mo pé mo dé máa sọ fẹ́yìn people yìí pé ní last year tẹ́ bẹ̀rẹ̀, tẹ́ mú ìgbálẹ̀ orí burúkú, tẹ́ gallivant kiri, mo ní àlọ́ tí yín lọ, abọ́ tí yín bọ̀, àbọ̀ tí yín ti dé báyìí. Ẹ fẹ́ la àjọ máa mú nǹkan lẹ̀. Tí mo bá tún gbọ́, tá a bá tún rí yín tẹ́yìn Yorùwùdù, tẹ́ tún wá, tẹ́ sọ pé ẹ̀ ní mọ́tò, ẹ̀ ní kẹ̀kẹ́, ẹ̀ nílé, ẹ̀ ṣe kinní kan, tẹ́ tún wá tọrọ owó lórí social media lẹ́yìn Suebebe, ẹni yẹn á fẹ́ kú, family á fẹ́ kú, gbogbo àwọn tó bá bá ẹ rìn pátápátá fẹ́ la. Ẹ dójú ti ilẹ̀ Yorùbá, ẹ wúlò fún wa. Tí àwọn politicians bá ti nídìí yín láti bà ayé wa jẹ́, ẹ̀yin náà máa ń lò as mercenaries. Wọ́n dẹ̀ máa fún yín lówó yín, they pay you off. How come owó tẹ gbàngbà yẹn kò lè solve problem yín tẹ bá ti wá ní problem? Ṣe borí jọ ń ta gbogbo everybody nísìn? Yet ẹ̀yin lẹ sọ wípé ìgbà ọ̀tun ni, àsìkò ìrọ̀rùn ni. How market? Èèyàn mélòó lẹ ti wá ń bọ́ nínú ilé wọn tó ń rówó jẹun sìn? How market? Eléyìí tí bàbá Tinubu ti wá tax ata, tax epo, tax iyọ̀. Ọlọ́mọ Èkìtì, bàbá Tinubu tax ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa nínú nílẹ̀ Nàìjíríà níbi tán bá dé èyí sìn, torí ọ̀rọ̀ tax wọn ò yé mi. Ṣé bí ìlú òyìnbó tó ń yọ tax lórí gbogbo nǹkan ṣe rí, bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe rí? Torí oníkálukú á kàn máa ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ mọ̀kọ́ tẹ̀ ṣe, ẹ sùn, ẹ sórí kan síbì kan náà, kò sí wàhálà. Jayé Jayé mò ń jẹ́ ló ń sókè.
Two people have advised Jaiye don't wò. Ṣé rí, gbogbo wa ò lè jókòó ká máa wò náà. Ṣé rí, wọ́n ní kinní kan, ohun tí ò da ò da. Ọlọ́run kó má bà wá lórúkọ jẹ́. Ṣé rí, àwọn àgbàlagbà ń gbà mí, Ọlọ́run máa ń fi wọ́n sọ àwọn ọmọ kéékèèké, Ọlọ́run máa ń fi wọ́n sọ wá lẹ́nu. Ọlọ́run dẹ̀ máa ń fi ọmọ kékeré sọ àgbà lẹ́nu. I don't know why it has become very compulsory that one person has to be responsible for somebody's predicament. We have people tó jẹ́ wípé tó bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n máa down, wọ́n máa help àwọn èèyàn. Now, mo gbájúmọ́ṣẹ́ mi, mò ń ṣe lójú méjèèjì. Tọ́rọ́kọ́bọ̀ mò ń fi sẹ́gbẹ̀ẹ́, mo kàn fíra mi ṣe example ni o. Mo mú tọ́rọ́kọ́bọ̀, mò ń fi sẹ́gbẹ̀ẹ́, ẹ̀gbẹ́ ọ̀tún kan, ẹ̀gbẹ́ òsì, pé tí n bá dàgbà, kí n lè rí nǹkan kan ṣubú lé in case táwọn ọmọ tí n bá tiẹ̀ bí gan ò bá wo bí tí mo wà, torí iṣẹ́ tí mo ń ṣe ò ní pension ní àpò ní nǹkan kan tó máa fún mi. Now, I know of other industries bíi banking sectors, àwọn hospitals. Mi ò rò pé tí ìyá àti bàbá wọn bá sick, wọ́n máa ní pé compulsory àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ni wọ́n gbúdọ̀ tọ́jú wọn.
O ṣe ráyè yín.
Ṣe rí, something is very important o. Tá a bá ti ń ṣe é lẹ́nu, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. When my father was sick, ṣé mo máa dédé ní pé òkè o, jẹ́ kí n máa gbé bàbá jayé kiri ẹjọ́ o? Ṣé you understand? You people cannot. Wọ́n ti sọ Instagram, this social media di nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn wá, wọ́n wá wá síbẹ̀, wọ́n wá sọ di family meeting.
Beggar nìyín.
It is good to be good.
Oníbàárà lẹ́yìn
But àwọn èèyàn tí wọ́n prepare ọ̀la wọn sílẹ̀, kí ni wọ́n expect?
Bíi ti bàbá Suebebe.
The Instagram now, ó ti wá di wípé ṣebí we have English sectors, we have Yoruba sectors.
Gbogbo wọn náà fẹ́ gbalẹ̀ àti mọ́tò.
Àwọn èèyàn sick ní English sectors now. Èyí tó bá lè, ẹni táyọ̀ bá súnmọ́, tó bá lè pè, wọ́n á pè.
Yorùwood.
Wọ́n ti wá fẹ́ sọ Yorùbá.
Wọ́n ti sọ iṣẹ́ tí ń gbọ́. Jayé ni mò ń jẹ́, òun Jayé ọlá ni mò ń jẹ́, òun lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ ti sọ Yorùwood, ẹ ti sọ di ìdẹ̀tí àná, ẹ ń bójú àwọn ọmọ Yorùbá jẹ́. Ìwọ tó bá jẹ́ ìkan lára wọn tó ń shoot movie tí ò bá pè ẹ́, stop, wá nǹkan míì ṣe. Ó ní láti gan para ẹkú síbẹ̀. Àgbàlá Gabriel, ẹ mà àwọn Yorùwood, ẹ má jẹ́ ń tarnish image yín. Ẹ jẹ́ sí mi, àìmọye àwọn pensioner tí wọn ò rówó oṣù gbà. Bó bá jẹ́ pé ẹ fún wọn náà lówó, wọ́n á appreciate. Àìmọye wọn tó sick, tó ń rí légbé, tó ń gbé lábẹ́ gutter, tó ń gbé lábẹ́ bíríìjì, tẹ́bi ti pa, kò sọ́mọ gidi, ọmọ tó bí kò síṣẹ́, kò sí nǹkan kan. Àìmọye àwọn doctors, nurses tó ti retired, wọ́n need the help. Tíṣà àgàgà àwọn lọ́rùn ní èrè wọn wà, ẹ jẹ́ kán jèrè wọn nu ayé. Àgbàlá Gabriel, tẹ́ ẹ̀ bá stop ọ̀ láti máa support àwọn Yorùwood lórí Suebebe yìí, ẹ má worry. Ẹ náà sọ bẹ́ẹ̀ o, ẹ là sọ bẹ́ẹ̀ fún yín.
Àánú yín ò ṣe mí. Ó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo Ọlọ́run lè ṣe fún, èyí tẹ́ ṣe lórí àwọn Yorùwùdù ti tó àwọn nìkan kan náà wà láyé. Àgbàlá Gabriel, inú ayé ìkọlẹ̀ wà ní last year ni ìgbà tí wọ́n ṣe campaign presidential election àti governorship election. Ṣé ẹ̀ sí ní Nàìjíríà? Ibi kíbó lẹ́wà? Ẹ gbọ́, ẹ rí lórí social media. Ṣé ẹ rí gbogbo wọn tó mú gbálẹ̀, tó rán uniform síra wọn lọ́rùn, tó ń campaign? Bí wọ́n ṣe máa ń ṣe every 4 4 years nìyẹn. Wọ́n tún campaign fọba sá, àìmọye wọn nínú house, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn tẹ́yìn support tẹ́gbẹ́ ẹ̀yìn tẹ́ wà tájọ wà l'abroad, tẹ́ kàn rọ́wọ́ lé wọn lórí, gbogbo wọn yìí, àwọn alápinni lálùdé, gbogbo wọn ni wọ́n lọ campaign fún APC ní last year. How come tí wọ́n lè lọ bá Tinubu? Ṣé nǹkan tó promise yín, kẹ́ sọ pé ẹ sọ fún wa báyìí bàbá, kẹ́ kóra yín lọ bẹ̀ ká máa wò yín báyìí. Àtìgbà tó ti yọ subsidy eléyìí, subsidy dà, tó ti tax eléyìí, tó tara ìnira burúkú mú aráàlú nísìn. Èèyàn mélòó lẹ́yìn ọmọ Yorùwùdù tẹ́ ti help, tẹ́ ti fún lóúnjẹ, tẹ́ ti fún ní life, tẹ́ ti support life ẹ̀? Instead ṣẹlẹ̀ wá become beggar. Àwọn kọ̀ọ̀kan yìí mú mọ́ra with style, stylishly ẹ̀ ń complain. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fẹ́ sunkún pa behind the closed door, ẹ̀ lè sọ̀rọ̀ torí pé campaign. Ẹ̀yin ọmọ Yorùbá nation, ṣe mọ̀ wípé àwọn, ṣe rántí àwọn ọmọ Yorùwùdù ní last year? Ṣe ti rántí pé àwọn every 4 4 years, àwọn ni politicians máa ń lò láti bà ayé àwọn ọmọ Yorùbá jẹ́, láti bà ilẹ̀ wa jẹ́? Àwọn ọmọ Yorùwùdù, wọn jẹ́ káwọn politicians wa kí wọ́n understand nǹkan òkò tá à ń jù náà. Wọ́n jẹ́ kí wọ́n understand the pains wa. Àwọn ọmọ Yorùwùdù, wọn jẹ́ kí àwọn leaders and elders, wọn jẹ́ kí wọ́n understand the pains tí àwọn aráàlú ń go through, tá à ń pariwo la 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 torí àti jẹ peanut títí wọn. Ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ẹ bá yé jẹ́, ẹ bọ̀rún ṣe jẹ́. Ìbàjẹ́ wípé ẹ kọ̀, ẹ regret pé ẹ ò campaign fún wọn mọ́. They should listen to what the masses are saying. Ẹ kẹ́ sọ fún wọn pé as henceforth o, a ò ṣe kọ́kọ́ à campaign fún any, à support any politicians. Ilẹ̀ Yorùbá la fẹ́ support nísìn. Ìjọ wo lẹ ti bọ́ síta? Tampan, kípa, pampa, pépè, gbogbo group tẹ́lẹ̀ sí kalẹ̀. Shit! Kí ni Yorùbá land gain lára yín? Nothing. Ẹ bà ayé everybody jẹ́ pẹ̀lú movie òfò tẹ́ ń ṣe kiri rẹ̀. Ẹ wá sọra yín di beggar. Ẹ wá fẹ́ jẹ Àgbàlá Gabriel run, ẹ fẹ́ bà ìpè ẹ̀ jẹ́. Àgbàlá Gabriel jẹ́ ṣọ́ra ẹ̀. Àwọn eléyà tarnish image ẹ̀. Wọ́n á bà ìpè ẹ̀ jẹ́, wọ́n á fi ẹ́ sílẹ̀, wọ́n á tún ṣí sí lọ síbòmíì. Wọ́n láyé ṣèbí òun lẹ́ ń gbọ́n sìn. Jayé ọlá ní everybody yín ẹ̀ ń gbowó gidi. Ìwọ tó bá wá ná owó ẹ nínàkúnà, má rò wípé every other person tó keep wá wá ṣe bẹ́ẹ̀, á wá kówó tiẹ̀ sílẹ̀ fún un.
Instagram is not a place pé kẹ́hìn wá tọrọ owó, tọrọ kìíní kan, ilé ayé mi fẹ́ bàjẹ́ and all of them. Tá a bá fẹ́ help ara wa ń bẹ̀, yes, you can use this media to help people. We can use it to help ourselves. Ẹ̀yin Yorùbá kìíní, ẹjọ́ ẹ má bàjẹ́, ẹ má sọ bí tó jẹ́ pé ìbẹ̀lẹ̀ máa wá jókòó sí tẹ́ ẹ ti máa wá máa ṣe bí ìgbà tó jẹ́ pé bóyá iṣẹ́ yóò tó jẹ rárá. This is what I do for a living.
Na today e don tey.
And I'm making something out of it. Kí ló dé tẹ̀ ń deny Ọlọ́run nínú iṣẹ́ tẹ̀ ń ṣe? Iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ fi ń tọ́ ọmọ kìíní, ọmọ kejì, ẹlòmíì ó níyàwó mẹ́rin.
O.
Inú iṣẹ́ yìí náà dẹ̀ ni o. Ẹ̀dẹ̀ sọ pé iṣẹ́ yóò gbé yín, iṣẹ́ yóò dá. Just because you want people out there to come and help you.
Ṣe gbáyé yín? Ṣe gbáyé yín, ẹ̀yin olóòórùn inú Yorùwùdù? Ṣé bàbá Alápinni kò mọ̀ wípé òun nídìí mọ́tò àtilé nígbà tó gbé ìgbálẹ̀ dání ní last year tó ń campaign fáwọn APC? Ṣé Alápinni bọ́ síta nísìnyí, ó wá ní onídìí mọ́tò, ẹsẹ̀ ló fi ń rìn, wọ́n wá dá wọn ra mọ́tò fún ẹ, ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ nínú mọ́tò yẹn? But ó campaign fáwọn politicians now, ó sì gbowó. Kí ló dé tó lè lọ bá Jídé Sanwó-Olú, gbogbo yín kẹ lọ bá Ọbaṣá, kẹ lọ bá Tinubu tẹ campaign fún, kí wọ́n máa dá owó yẹn kó ra mọ́tò sídìí gbogbo yín, kọ́kọ́ lé fún yín, tó jẹ́ pé ìwọ̀nba táwa táwa l'abroad ta ní òun lè ṣàfẹ́ fi okùn sí wa lọ́rùn by fire by thunder. Ẹ Ọlọ́run ló pè mí, Ọlọ́run ló pè mí, lẹ́fẹ́ lẹ́ force wa mú owó tí ò sí lọ́wọ́ wa, à ń force ẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ni pé níbi tẹ́ ti wúlò fún wa, ibo lẹ́yìn Yorùwùdù ti wúlò fún ìran Yorùbá, ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé tẹ́ bá ti níṣòro, àwa yẹn la ní láti máa shoulder problem yín? Ṣé nǹkan ò ti máa ṣe yín? Ṣé ẹ wà okay? Ẹ lọ wo ayé ara yín lórí social media, bí àwọn ọmọ Yíbò bọ́ ṣe fi yín pa. Ẹlẹ́sìn ní gbogbo lọ́pọ̀lọpọ̀ yín, kò ṣe gbogbo yín. Ẹlẹ́sìn ni yín, ẹ ní tìjú.
Àti ẹ̀ pé movie tẹ́ ń produce gan-an, ó enlighten àwọn èèyàn in a positive way. Ẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́, báyé youth jẹ́, bó ṣe máa ṣe ṣekúṣe, bó ṣe máa ṣe rádaràda. Ẹ gbogbo movie yìí, kò sí ilé tẹ̀dẹ̀ produce tó encourage youth láti live a normal life, kó endure, kó dẹ̀ face life, kó ní láti ṣe competition. No, bóyá fi ṣe máa ṣe movie tẹ́ máa kọ́ wọn, tá lọ máa sá, tá máa sá kìtìkìtì kàtàkàtà kìtìkìtì, run drink water, no fit drop cup. Ó lè máa ṣe bẹ́ẹ̀, kọ́ wọn bó ṣe ń jalè, ẹ kọ́ wọn bó ṣe ń ṣe aṣẹ́wó, ẹ kọ́ wọn bó ṣe ń ṣe lè tẹ́ tún máa kọ́ wọn pé ẹni tí ìwà ìbàjẹ́, criminal àti tó bá ṣe, ẹ tún máa jẹ́ kó yé wọn pé wọ́n tún lè fakọ sí ìbàjẹ́. Wá dẹwà sára gbogbo ẹ̀yin ọmọ Yorùwùdù. Nínú Yorùwùdù, àìmọye àìmọye sister inú Yorùwùdù tó jẹ́ pé díẹ̀ ló kù adẹ́rìn òhò wọjà, torí kò tí mọ̀, ẹ̀ tí mọ̀ pé ti yá wèrè, ẹ ti yá wèrè. Tó bá sọ wípé toró jẹ́ yí star, Yorùwù star, ó fẹ́ máa fi ara ẹ̀ ṣe competition pẹ̀lú Hollywood, ó ti lose ẹ̀, ó ti lose ẹ̀. Ṣé the same society ní US àti Nàìjíríà? Mo bí yín ni. Àìmọye yín sisters yẹn, ọ̀bùn onídètí, ayé yín ti ń rùn, ìhòòhò. Ẹlòmíì á jókòó sí orí kinní, á wọ kinní míì, á gbé kámẹ́rà wá, máa wo àárín ìdí ẹ̀, àárín kinní ọmọbìnrin ẹ̀, lórí ipò olóòdì celebrity. Ó dẹ̀ ya wèrè sí gbòòrò, àwọn èèyàn dẹ̀ wú ẹ láwo sunkún owó rẹ láwo rẹ rè. Society yín nínú Yorùwùdù yín, ẹ̀dẹ̀ lẹ lọ́gàá ẹ ní oríṣiríṣi, ẹ̀ẹ́dẹ̀ lè check ara yín. Wàláì, ayé yín, ẹ̀yin Yorùwùdù, tí ó ti rùn, ó ti lànà. You are irritating us. Movie, ọ̀pọ̀lọpọ̀ movie yín irritate wa. Ẹ ti become a nuisance. Now, to round it up, ẹ̀yin tó kù, kò mà tí ì pẹ́jù fún yín. Gbogbo yín tẹ̀ sí ń ṣe, tẹ́ ẹ̀ ra wu, tẹ́ ẹ̀ ń dé wig cap 1.2 million lẹ́ni, táyé òye yín, tẹ́ ẹ̀ ní àjẹsẹ́kù sílẹ̀, tó dẹ̀ mọ̀ wípé at any time, ìwọ tó mọ̀ pé ó máa fò lọ síbí fro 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 fro, anything ló lè ṣẹlẹ̀ at any time, tó yẹ kí ó níbi kan tẹ́ máa máa dáwó sí, tẹ́ máa máa fowó síbẹ̀ in case of anything. No, àjẹtán ẹni ẹ fẹ́ ra wig, ó fẹ́ dé wig one point something million, o fẹ́ ra aṣọ, o fẹ́ ṣe gbogbo, o fẹ́ fly, o fẹ́ wà ní first class, o fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó máa ti ṣe TikTok, o fẹ́ ṣe gbogbo kinní yẹn. Lọ learn from Baba Suebebe, torí tá lọ bá lọ àbọ̀ àbọ̀, kó tó di pé yìí náà máa bẹ̀rẹ̀ sí ní wádìí beggar. Èmi dára, mò ń dúró dè yín lẹ́yìn Suebebe. Èmi dúró dè ìwọ tó tún jẹ́ Yorùwùdù, both the old and young, tó tún wá sọ wípé kinní kan ṣayé ẹ̀, ó fẹ́ wá tọrọ owó. Mò ń dúró dè ẹ̀. Yorùbá Nation o. Ṣé ẹ rántí àwọn idiot olóòórùn yìí ní last year, nígbà tí wọ́n ṣe kíni, tí wọ́n lọ ń campaign fún APC? Ẹ̀yin ò mọ̀ páyé yín máa jóná sí, ẹ máa nídìí help wa. Ẹ lọ bá APC, ẹ lọ bá Tinubu, ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ fún wọn, machineries àwọn politicians nìyín. Tó o bá ti lájẹṣẹ́kù, tán dẹ̀ lè ní ìkọ̀kọ̀ tó lè fi support ayé ẹ̀ dẹ́ máa fèsì ẹ̀. Ẹ leave us alone. Ibi tá ẹ sún wa dé, ibẹ̀ la dé. Ìjọ wo ni Yorùbá ti ń complain nípa ìwà burúkú? Bójá wọn ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ mọ báwọn ọmọ Yorùbá ṣe ń ròlò. Ọba aládé tó bá ti like fame, ẹ máa rí àwọn ọmọ Yorùwùdù náà àfihàn ìṣẹ́jú ìṣẹ́jú ni, bí kan ṣe ń lọ nìkan bọ̀. Àti ẹ̀túrí kan nínú palace ọba wa kan náà tó mú ìdí tán náà ṣe competition, onídìí bàbà ló mú ìdí, ló ń ṣèdí báyìí, ló ń ṣèdí báyìí níwájú kábíyèsí. Mo ní hàhá, lórí kí lè ṣe, lórí pé kábíyèsí náà tó like fame tọ̀, kò sí wàhálà o. Àwọn ọba wọn á lò wọ́n against Yorùbá torí wọ́n nídìí fame. Politicians wọ́n á lò wọ́n against Yorùbá torí ara àǹfààní ara wọn. Tí ayé àwọn tó ń lò bá wá bàjẹ́, àwa tí wọ́n gbógun tì yẹn, àwa náà máa wá sáwá bá ṣáà òkè, àwa tá à ń support wọn ṣá. Torí tá a bá tí yọ epo ojú àwọn ọmọ Yorùwùdù ká fi hàn yín, mi rò pé ọkàn ara yín á balẹ̀. Ìbẹ́ tí rí bẹ́ ṣe dójú tira yín báyìí. Ẹ̀sìn rèé, ẹ̀sìn lẹ̀ ń ṣe. Yorùwùdù ṣẹ̀sìn o, ẹ gbà wá o. Yorùwù celebrity ti ṣẹ̀sìn, wọ́n ti ṣẹ̀sìn finally. Yorùwùdù olóòórùn tó bàbá Suebebe, ẹkún tẹ̀sẹ̀ wá ń sun lọ́jọ́ alẹ́ yìí kò lè débì kankan. Ẹkún yín tí omi ò tiẹ̀ kan lẹ́yìn kò nítumọ̀.
Èmi náà fi sorry fún situation yín, Ọlọ́run á wò yín sàn. Ṣùgbọ́n situation yín yẹn, èmi mọ̀ wípé àfọwọ́fà ara yín ni. Ẹ̀yin náà mọ̀ gbàtà ẹ sọ pé ẹ̀ ń jayé fàmílétè tutọ́, ìjẹkújẹ tẹ máa jẹ, mú kí mú gbogbo ìgbésí ayé ìrádaràdà tẹjọ tẹ gbé nígbà yẹn. Gbogbo àwọn kẹjọ ilé mọ́ ilé, kẹpo ilé mọ́, kẹ ṣe gbogbo ẹ̀, kẹ mú eléyìí obìnrin mẹ́ta, kẹ nà wọ́n fẹ́lẹ́fẹ́lẹ́ láì lo rọ́bà, kẹ ṣe oríṣiríṣi, gbogbo ẹ̀ ló padà wá dára ẹ̀sán sí yín lára. Diabetes ló worry yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá sunkún nígbà tí gbogbo ẹ̀ ti wá ká lójú yín bíi carnival. Ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe sorry àwọn obìnrin tẹ́ ẹ ti ṣẹ̀. Tí ẹ bá bára yín ní situation tẹ́ bára yín, ẹ̀ ní rántí pé bá yé àwọn obìnrin kan jẹ́ òbẹ́ ṣe máa máa bá lọ nìyẹn o. Ẹ wo ẹ̀yin náà wáyé yín, ẹ̀yin tó kù tẹ́ ń gallivant kiri, ẹ jẹ́ lẹ̀ látara sí bèbè kọ́ máa tí wàá gbé, kọ́ máa pé last last wọ́n máa tún gbé yín wá with wheelchair, wàá tọrọ owó lórí social media. Ojú àti yín, ẹ kúkú ní tìjú náà. Wo èmi sọ tèmi, mo dúró náà. Ṣùgbọ́n o, ẹ̀yin Yorùwood, èmi ti takú sórí matter yín. Mo ti ń dúró dè yín láti last year tẹ́ ti bẹ̀rẹ̀ campaign àti early this year tẹ́ campaign. Mo mọ̀ wípé ìbò á wá, á lọ, ojú everybody á dá. Àsìkò yìí ń bọ̀ wá, ó dẹ̀ ti wá dé nìyẹn. Ẹ fẹ́ lá lọ́wọ́ tèmi, ẹ fẹ́ lá, ẹ fẹ́ lá ṣẹlẹ̀. Ẹ dá ni àìdá ń gbénu yín ni, ẹ wúlò fún nǹkan kan. Ẹ lọ bá àwọn politicians kí wọ́n support ayé yín, ẹ fi wá lẹ̀, torí government ó ti dá everybody nù. Àwa ara wa la wá help ara wa. Níwọ̀n ìgbà tẹ̀dẹ̀ mọ̀ pé government ò wà responsible in any way láti support masses, tẹ̀dẹ̀ ń sọ fún, tẹ̀ fún wọn ní support, ẹ̀yin Yorùwood, tẹ̀ support àwọn politicians yẹn every 4 4 years. Tẹ̀yin náà bá ti níṣòro, ẹ lọ bá politician, ẹ má wàá bá wa mọ́. Ó lè níyín, ẹ wúlò fún nǹkan kan. Kí lẹ ní mo sọ jàre, ẹ̀yin èèyàn mi? Mo sọ tèmi, mo dúró ná. Ẹ̀yin náà, èyí tá ẹ mọ̀ tí mi tí sọ, ẹ bá mi drop ẹ sábẹ́ comment section. Ẹ má gbàgbé láti bá mi share show yìí. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ bá mi subscribe sórí YouTube channel. Mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ṣeun gan ni o, ẹ ní dálé ayé ṣeun. God bless you all. Thank you. Bye.